95.
Kí ni mo pè é?
Mo mọ gbé orí mi bébí náà ò kàwé o. Mo ti mọ gbé orí mi bébí náà ò kàwé o. Ìwé yàtọ̀ ọgbọ́n orí mà ló jẹ́ bàbá. 75.
Ṣe 75 lẹ́nìí, 75. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ ní ṣe nínú àìsàn, ẹ ní ṣe nínú ìnira, ẹ túbọ̀ dàgbà, ẹ dògbó, ẹ ní kánjú lọ.
Ìyá ní wúrà iyebíye.
Ìyá kò lè fowó ra.
Ìyá ní wúrà iyebíye. Tí a kò lè fowó ra. Ó wọ́n ní fọ́dún 3. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó ra. Tó mọ ìyá Kò fi wá ṣeré o.
Mi ò sọ fún yín.
Àmàrà tó mọ ìyá ọmọ. Ó ṣètọ́jú mi o.
Látijọ́ tó ti bí mi, mi ò ra gàrí rí.
Ó fún wa lóúnjẹ. Àmàrà tó mọ ìyá ọmọ. Ó ra aṣọ fún wa.
Ewúrẹ́ wá. Ẹ jẹ́ mọ̀ pé láti odindi abúlé àká wọ́n dẹ̀ mú wá bá mi ní Adó-Odò. Láti abúlé àká níjọ́ yẹn wọ́n mú wá bá mi. Wọ́n ní táwọn bá ti wọ mọ́tò báyìí, wọ́n máa sọ pé "Hmm, hmm, kí ló rùn? Hmm, hmm." So tí kìíní yẹn ń rùn títí mo fi gbé dé ibi wọ́n ní gbé wá tí mo fi ń fọ́ ẹ̀kọ́ mu. Síbẹ̀ kò ṣiṣẹ́. Bí kò ṣe ń gbà tí Ọlọ́run sọ pé òun ti dé, àsìkò ti tó. Ìdí nìyẹn tí ẹ fi ń gbọ́ Màmá Pamílẹ́rìn. So wọ́n dẹ̀ ń ṣe à tí bá sọ pé àǹtí mi, ìgbà wo ọmọ yìí, ọmọ yìí kéré, wọ́n ní ọmọ tó máa tó dàgbà, ọmọ tó máa tó dàgbà. Àwọn náà dẹ̀ mọ̀ pé àwọn ọmọ tiwọn náà mi kì í fi ṣeré. Tí àwọn ọmọ wọn bá wá gbé ọ̀dọ̀ mi, ebi òun pa wá o, àpò gàrí, àpò èlùbọ́, wọ́n á mú iṣu, wọ́n á dì wá. Gbogbo ìgbà yẹn báyìí a máa máa gbádùn gàrí ni. So wọ́n jẹ́ ẹni tó lawọ́ sí ẹbí, sí ará, sí gbogbo èèyàn. Wọn kì í kóyàn ẹnikẹ́ni kéré nínú wa. Olúwa túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí yín lórúkọ Jésù. Ẹ túbọ̀ pẹ́ fún wa, àtúbọ̀ pẹ́ fún ara wa.